Inú ìbànújẹ́ ní gbajúgbajà òṣèré tíátà obìnrin orílẹ̀-èdè ní tí bàbá ẹ̀ tí ó jẹ́ ọmọ òyìnbó tí ìyá ẹ̀ sì jẹ́ ọmọ orílẹ̀-èdè yìí, ìyẹn arábìnrin Shan George, pẹ̀lú bí àwọn oníjìbìtì, àwọn ọmọ burúkú, bí wọ́n ṣe kó gbogbo owó tó ní lákòjọ nínú àkáǹtì báǹkì ẹ̀, èyí tó lé ní mílíọ̀nù 3 náírà, ₦3.6 million, tó sì jẹ́ pé ẹkún ní Shan George ló ń wà mọ́ báyìí lórí ẹ̀rọ ayélujára, tí gbogbo àwọn tó súnmọ́ obìnrin náà sì jẹ́ kó di mọ̀ yìí pé káwọn yẹn tètè ràn án lọ́wọ́, nítorí pé inú ẹ̀ bàjẹ́ kọjá sísọ, tó sì jẹ́ pé èròkèrò ló ń rò sí rẹ̀ báyìí. Ẹ rántí pé bó tilẹ̀ jẹ́ pé Shan George ó jọ òyìnbó nítorí pé ọmọ ìlú Bìrìtìkó, ìyún Britain, ni wọ́n pè bàbá ẹ̀, tó sì jẹ́ pé láti ìpínlẹ̀ Cross River ìní ìyá ẹ̀ tó wá, ṣùgbọ́n tó jẹ́ pé ó ṣeré àwọn fíìmù Yorùbá dáadáa, bẹ́ẹ̀ làwọn èèyàn fẹ́ràn obìnrin ẹni ọdún 54, 54 years of age náà. Ṣùgbọ́n lọ́jọ́ Ẹtì ní ọjọ́ Friday ọ̀sẹ̀ tá a wà yìí, tí í ṣe ọjọ́ 3 oṣù karùn-ún tá a ṣẹ̀ṣẹ̀ bọ́ sí, ní Shan George máa pariwo síta tó jẹ́ kó di mímọ̀ o wípé wọ́n ti bà ayé òun jẹ́. Ó ní gbogbo owó tóun ní lákòjọ láyé tó jẹ́ mílíọ̀nù 3 ó lé ní ẹgbẹ̀rún lọ́nà 600 náírà, ìyún 3.6 million, ó ní ní àwọn oníjìbìtì ẹ̀dá náà mà kúrò nínú àkáǹtì báǹkì òun Zenith Bank tó ń lò. Ó ní ọmọbìnrin kan tó ń jẹ́ Cecilia Chigozie Okoro ń ló wọ́ gbogbo owó òun kúrò nínú àkáǹtì òun, tó sì lọ́ọ́ kó sínú báǹkì Opay tó ń lò. Shan George wá tọrọ owó lọ́wọ́ àwọn èèyàn pé kí wọ́n jọ̀wọ́ iye kí wọ́n tán bá ní ká fi ṣàánú, nítorí pé òun ò ní nǹkan kan lọ́wọ́ mọ́ pátápátá báyìí. Gbogbo ohun tóun ní láyé òun tóun kó jọ ìní wọn ti jí kò yìí. Níṣẹ́ làwọn èèyàn máa ń bá Shan George dárò. Kódà àwọn kan ti bẹ̀rẹ̀ sí ní máa fowó ránṣẹ́ sí i, táwọn kan sì ń sọ fún yín pé kó lọ mọ̀ pé bí kú ilé ò bá pa ní tòde ò lè pa ní o, àti pé ẹnìkan tó súnmọ́ púpọ̀ tó mọ káàdì ATM tó ń lò òun ni yóò ṣiṣẹ́ náà, tó sì ní kó tètè fura, kó tètè ṣèwádìí, nítorí pé ẹ̀yìn kò lé ilé ẹ̀ gan-an ni ọ̀tá wà.